Kí ló pa Bímbọ́ Ògbónà? Irú ikú wo ni Bímbọ́ Ògbónà, irú ikú wo ló kú? Hey, Bímbọ́ tó fi ọmọ mẹ́rin sílẹ̀ tó gbọ̀run alákejì lọ. Kí ni aáwọ̀ tó ti ń ṣẹlẹ̀ láàrin Bímbọ́ Ògbónà àti ọkọ rẹ̀ Ikechukwu Ògbónà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tó tó di wípé Bímbọ́ ó wá tẹrí gbàsọ? Àwọn nǹkan tí a fẹ́ ṣàlàyé rèé nínú fídíò yìí. Ẹ̀yin tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ wo ìkànnì Otasansan TV, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell ní aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín. Ó yá o, ẹ jẹ́ á lọ ká gbọ́ ká wo bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáńlá ayé. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ nípa arábìnrin Bímbọ́ Ògbónà tó jẹ́ ìyàwó gbajúgbajà oníṣòwò mọ́tò, oníṣòwò ọkọ̀ kan nílùú Èkó, ìyẹn Ikechukwu Ògbónà. Ní àárọ̀ ọjọ́ Sáọ̀dẹ̀, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún tá a wà yìí, ó ní ìròyìn ikú arábìnrin yìí Bímbọ́ Ògbónà ó ní ó gba orí ẹ̀rọ ayélujára. A gbọ́ ikú ọmọbìnrin yìí, arábìnrin yìí Bímbọ́ Ògbónà, lẹ́yìn tí fàǹfà aáwọ̀ tó wáyé láàrin òun àti ọkọ rẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìwádìí tí a ṣe, Bímbọ́ Ògbónà tí ó dolóògbé yìí, arábìnrin tó dolóògbé yìí, ó ní àti ọkọ rẹ̀ jọ máa ń fa wàhálà gbọ́nmi sí omi òtó láti ìgbà pípẹ́ wá nínú ìgbéyàwó wọn. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe tó ṣe fi hàn, a rí i wípé kò bẹ́ẹ̀ sí àlàáfíà tí ó péye láàrin ìgbéyàwó wọn, nínú ìgbéyàwó wọn, nínú ìgbéyàwó àwọn méjèèjì, ìyẹn Bímbọ́ Ògbónà àti Ikechukwu Ògbónà táwọn èèyàn mọ̀ sí IVD. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, kódà oríṣiríṣi àìmọye ìgbà ó ní ìjà àti aáwọ̀ ló ti wáyé rí láàrin arábìnrin yìí àti ọkọ rẹ̀, tó sì jẹ́ wípé àwọn ẹbí máa ń padà dá sí, ẹbí ọkọ àti ẹbí ìyàwó tí wọ́n máa ń padà dá sí, tí wọ́n sì máa bá wọn parí rẹ̀, tí wọ́n tún jọ máa gbé ní lọ́kọláya padà. Lára ìwádìí tá a ṣe, òun náà láti gbọ́ wípé ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, aáwọ̀ kan ṣẹlẹ̀ láàrin arábìnrin yìí Bímbọ́ àti ọkọ rẹ̀ tí à ń sọ yìí. Aáwọ̀ yìí le débi wípé ọkọ arábìnrin yìí ó nà án wípé ẹ̀mí fẹ́ẹ̀ bọ́ lára rẹ̀. Lásìkò tíjà yìí wáyé, ó ní oyún oṣù 8 ló wà nínú arábìnrin yìí ní nǹkan bí ọdún 2 sẹ́yìn. Arákùnrin yìí, ọkọ tí í ṣe ọkọ Bímbọ́ tá à ń sọ nípa rẹ̀ yìí, kò wo pé oyún ń bẹ nínú rẹ̀ nígbà náà, ó nà án ní àlùbami tó jẹ́ pé Ọlọ́run ní ó padà la arábìnrin yẹn nígbà yẹn. Lẹ́yìn tí aáwọ̀ yìí wáyé, òun ni àwọn ẹbí àtàwọn èèyàn ni wọ́n padà bá wọn dá sí i, tí wọ́n sì bá wọn parí rẹ̀. Obìnrin yìí ó tún kó gbó, tún kẹ́rù rẹ̀, wọ́n tún jọ ń gbé nígbé ayọ̀, wọ́n tún jọ ń gbé nígbé lọ́kọláya láti gbà yẹn. Ṣùgbọ́n eléyìí tí ó ṣẹlẹ̀ yìí, òun ni aáwọ̀ yìí ló wáyé ní ọjọ́ Wednesday, ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Bí a ṣe gbọ́, wọ́n ní bí ọkùnrin yìí bó ṣe máa ń na ìyàwó rẹ̀ yìí, Bímbọ́ Ògbónà yìí, òun náà ni ó tún bẹ̀rẹ̀. Ó ní Bímbọ́ yìí wá pé, "Ah, kí ló dé? Ó tó gẹ́, ó ṣe lè wá máa na òun bí ìlú bàrà."
Láì kìí ṣe pé ẹran lòun tó ń fi ṣẹrú. Tí òun bá jẹ́rú gan, ìwọ̀nba ní nínà ọ̀nà ní nínà ni yóò mọ̀. Bí wàhálà yìí ṣáà ṣe bẹ̀rẹ̀ rèé, débi wípé obìnrin yìí ó sun, ó dáná sunlé, inú ilé tán jọ ń gbé. Ọmọ ẹni tí jẹ́ ọkọ arábìnrin yìí ó ráàyè sálọ ní tiẹ̀, ṣùgbọ́n iná mú Bímbọ́ tó jẹ́ ìyàwó ọkùnrin yìí, iná mú tó pọ̀ jù débi wípé nígbà tí iná yìí pọ̀, àwọn ará àdúgbò lẹ́yìn tí ọkọ ti sá lọ, òun ni àwọn ará àdúgbò ni wọ́n padà gbé arábìnrin yìí, Bímbọ́ Ògbónà yìí, wọ́n padà gbé lọ sí ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, a gbọ́ wípé ilé ìwòsàn bíi 10 òun ni wọ́n kọ arábìnrin yìí tí wọn ò gbà, tó di wípé ilé ìwòsàn 11 ló wá gba arábìnrin yìí fún ìtọ́jú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹ̀pa ò gbóró mọ́. Arábìnrin yìí, Bímbọ́ Ògbónà yìí, ó padà jẹ́ Ọlọ́run nípè ní ọjọ́ Sáọ̀dẹ̀, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Ọmọ mẹ́rin òun ni Bímbọ́ Ògbónà yìí òun ló bí fún ọkọ rẹ̀, ìyẹn Ikechukwu Ògbónà táwọn èèyàn mọ̀ sí IBD ló bí fún un. Bímbọ́ ti lọ, ọkọ sá lọ pẹ̀lú àwọn àpá díẹ̀ tí ó ní. Bẹ́ẹ̀ la gbọ́ pé àwọn ọmọ yìí, àwọn náà wà láyé, wọ́n wà láàyè. Ó lágbára. Kọ́ba Èdùmàrè kó jọ̀ọ́ kó ṣe sùúrù kí ó jẹ́ kí àlàáfíà kó máa jọba nínú ìgbéyàwó ẹnì kọ̀ọ̀kan wa. Ní àdúgbò Megamond ní Estate, Megamond Estate ní agbègbè Lẹ́kí nílùú Èkó, òun ni àwọn tọkọtaya yìí òun ni wọ́n ń gbé. Ó lágbára. Oríṣiríṣi àwọn èèyàn òun ni wọ́n ti wá ń sọ̀rọ̀ lórí ikú arábìnrin Bímbọ́ Ògbónà yìí. Àwọn kan tiẹ̀ ń sọ wípé Bímbọ́ Ògbónà yìí pé ní ó mọ̀ọ́mọ̀ para rẹ̀, bó ni ó ṣekú para rẹ̀, pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí n tí àwọn èèyàn ń sọ pé ó ti pẹ́ tí aáwọ̀ rògbòdìyàn, gbọ́nmi sí omi òtó tó ti máa ń wáyé láàrin àwọn méjèèjì, òun àti ọkọ rẹ̀. Kí ló dé tí kò fi find way rẹ̀, tí kò fi fi ọkọ yìí lọ́rùn sílẹ̀ kó máa gbégbé ayé rẹ̀, kí ó tẹ̀síwájú nínú ìgbé ayé rẹ̀? Ká pé ó ti tẹ̀síwájú tó ti kọ arákùnrin yìí sílẹ̀, tí í ṣe ọkọ rẹ̀ yìí tó ti kọ̀ sílẹ̀ ni, ó ṣeé ṣe kí ó má kú irú ikú tó kú yìí. Pé òun ló mọ̀ọ́mọ̀ gbẹ̀mí ara rẹ̀, pé ó ní ó sá fún ẹ̀mí ara rẹ̀, tó ti yẹ kó sá fún ẹ̀mí ara rẹ̀ tipẹ́tipẹ́ láti ìgbà yìí, pé kó tó wá di pé ó já síkú. Àwọn kan ní ṣe bí òun gangan fúnra rẹ̀ òun ni ó sun ilé náà, òun ló dáná sunlé, pé ó tún wá jẹ́ pé òun náà ni ó tún wá padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ, pé òun ló para rẹ̀ o, pé òun ni ó mọ̀ọ́mọ̀ fẹ̀mí ara rẹ̀ ṣòfò. Ṣùgbọ́n tí àwọn sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, òun náà ni pé kéyìí kó máa jẹ́ ẹ̀kọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa tá a jẹ́ lọ́kọ-láya, ọkùnrin ni, obìnrin ni, ìyàwó ni, ọkọ ni, kéyìí kó máa jẹ́ ẹ̀kọ́ pé kí ìkọ̀sílẹ̀ kó wáyé láàrin lọ́kọ-láya tí jàǹgbọ̀n bá wà, tí gbọ́nmi-sí omi bá pọ̀ jù, ju kí ẹ̀mí ó máa ṣòfò lọ. Ìkọ̀sílẹ̀ ó dára ju kí ẹ̀mí ó máa ṣòfò lọ. Tí ìkọ̀sílẹ̀ bá wáyé, èèyàn ò lè tẹ̀síwájú nínú ìgbé ayé rẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti kú, ó ti kú nìyẹn, ẹni tó kù ni ó kù. Ìdí rèé tí a fi sọ wípé though marriage, manage náà ni, marriage is manage. Èèyàn mọ̀ marriage, èèyàn mọ̀ manage ara èèyàn ni, ṣùgbọ́n tí management yẹn bá ti fẹ́ kọjá agbára téèyàn lè manage, tó ti fẹ́ dé ojú ikú, kéèyàn bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀, kéèyàn find way, kò sí tó burú níbẹ̀. Tó bá jẹ́ pé Bímbọ́ Ògbónà tó dolóògbé yìí, tó bá jẹ́ pé ó ti find way rẹ̀, tó ti bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀, tó ti wọ́nà àbáyọ, tó ti tẹ̀síwájú nínú ìgbésí ayé rẹ̀, tó ti fi arákùnrin yìí sílẹ̀ pẹ̀lú ìjàngbọ̀n rẹ̀, pẹ̀lú wàhálà rẹ̀ ni, Ó ṣeé ṣe kí ikú Bímbọ́ Ògbónà yìí kó má yá bó ṣe yá yìí. Ìdí nìyẹn tá a fi sọ wípé divorce is better than death. Kéèyàn ó pínyà láyọ̀ àtàlàáfíà, ó sì dáa ju kí èèyàn fẹ̀mí ara rẹ̀ ṣòfò lọ. Èyí kó máa jẹ́ ẹ̀kọ́, ìmọ̀ràn, ìṣítí, ìrírí fún gbogbo àwa tí à ń wo ìkànnì yìí tí a dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé. Èyí tá a gbọ́ òun náà ni atúnika mú wáyé o. Ó máa jẹ́kọ̀ọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọbẹ̀ Èdùmàrè kó jọ̀ọ́ kó bá ní dá àwọn ọmọ tí olóògbé yìí Bímbọ́ Ògbónà yìí tó fi sílẹ̀, kí ó bá wọn dá wọn sí, kí ó dẹ̀ fi ọ̀run kẹ́ Bímbọ́ Ògbónà tí òun náà dágbére fáyé tó fi ọmọ sílẹ̀. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì rí ọkọ arábìnrin yìí gan, ìyẹn Ikechukwu Ògbónà táwọn èèyàn mọ̀ sí IVD. Wọn ò tí ì rí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ti bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀, ó ti sá lọ. Ìyàwó ti kú, ó ti lọ́ ń tiẹ̀. Ọkọ sì wà láyé, ṣùgbọ́n àti ìmọ̀ ibi tí ọkọ wà báyìí. Mo mọ̀ yí pé àwọn ẹbí ìyàwó yìí, ìyẹn Bímbọ́ Ògbónà yìí, wọn ò ní fojú re wo ọkọ arábìnrin yìí, Ikechukwu Ògbónà, pàápàá jùlọ tí wọ́n bá jẹ́ ẹbí tó ní èèfọ̀n lẹ́ẹ̀kanná, ìyẹn ẹbí tó rí jájẹ, wọ́n fẹ́ sọ wípé àwọn ó ṣe case láti bá wọn tọ̀pá bọ ìlú ìṣẹ̀lẹ̀ yìí, kí wọ́n fi páńpẹ́ òfin gbé Ikechukwu Ògbónà. Tó gbogbo bí ìṣẹ̀lẹ̀ náà bá ṣe ń lọ, òun náà ni a máa mú wá lórí orí ìkànnì yìí láti máa fi tó yín létí. Ẹ lè máa follow wa bí nǹkan bá ṣe ń lọ àti bó bá ṣe ń ṣẹlẹ̀.